Kamilu da ọ̀rẹ́ wọn ni.
Wọ́n máa ń sinmi o.
I wish I could keep you for long, but I tried.
Yes.
God bless you, sir.
Evangelist.
Evangelist.
Àwọn ni ajíhìnrere àgbà.
He is the oldest evangelist.
Kò síbi tí wọ́n ti lọ́lá.
There is nowhere he is not Your wealth will not be diminished.
Ọlá yín ò ní parẹ́ sà. Ọlá yín á máa pọ̀ sí i.
Your wealth will increase in Jesus' Venerable Superior Evangelist
Àwọn ni Venerable Superior Evangelist Esho Michael.
Oh Michael.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọlọ́run ayé wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ dáadáa. Mo rí pa pọ̀ ju báyìí lọ.
You can see that we are more than this.
A tún kí àwọn bàbá bákan náà.
We also greet our father.
Ẹ ti gbọ́ wọn lẹ́ẹ̀kan.
We've heard from him.
Olùṣọ́ àgùntàn Àmóṣíà, Assistant Superior Evangelist, Dr.
The shepherd of Amosha Assistant Superior Evangelist, Doctor
PH.
You're watching Gboah TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button down below and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Jókòó.
That are seated here.
Gbogbo yín pátá la kí.
We appreciate you all.
A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ dìde láti ìjọ yín wá.
Thank you, sir.
Ìjọ náà ò ní dàrú lórúkọ Jésù. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. A kí gbogbo àgbààgbà ìjọ lọ́kùnrin àti lóbìnrin.
Both male and female.
A kí ẹ̀yin akọrin.
Greet the choir.
Olúwa túbọ̀ máa wà pẹ̀lú yín.
Strengthen you the more.
Ẹ̀yin ọmọ lókùú, ẹ̀yin ẹbí òkú, a kí yín púpọ̀ púpọ̀.
Children, the family of the late mother, Greet you.
A tún yín kí.
Greet you again.
A ní láti kí yín.
We have to greet you.
Lẹ́ẹ̀kan àwọn kan nínú yín ń sunkún.
So, earlier, some of you are crying.
Ó máa rí bẹ́ẹ̀.
It ought to be like that.
Kò sí iye ọdún tí màmá lè lò láyé.
No amount of year that our mother lives on earth, it has to be like that.
Ó máa rí bẹ́ẹ̀. Orú àkókò yẹn, irú ẹkún tó ń jáde yẹn ó máa wáyé.
This time, that kind of weeping will come up.
Nítorí tá a bá mú ènìyàn dáadáa kó lẹ́gbẹ̀ẹ́ wa, ó máa dùn wá wọnú ara.
If you take a good person, a beloved person from us, it will pain us to the marrow.
Olùṣọ́ ń sọ lẹ́ẹ̀kan.
The shepherd is saying it the other time.
Nígbà tá a débi tó tẹ́ màmá sí, nígbà tó ọmọ wọn ń sọ ọdún tó oṣù tó ti kú sí i, ẹ̀rù bà mí.
When we get to where the mother is when the daughter is saying the month that she has died, we look at her,
A wo màmá, a rí pé ara màmá ò yí padà sí ìgbà tó wà gangan.
we can see that her skin has not changed from
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀yin ọmọ màmá, ẹ má sunkún mọ́.
Children of the Lord, don't cry.
Ẹ má sunkún mọ́.
Don't cry.
Ọlọ́run á tẹ́ màmá sáfẹ́fẹ́ rere.
The Lord will lay her in a good place.
Gbogbo ohun tá a ti gbọ́ láì fi àbòsí sí i, èyí ti tó láti mú màmá débi ìsinmi.
All that you have heard today, without being hypocrite about it, is enough to take our mother to a resting place.
Olúwa yóò mú wọn débi ìsinmi.
The Lord will take her to a resting place in Jesus' See the children of God,
Ẹ rí ẹ̀yin ọmọ Ọlọ́run, fún àkókò kékeré tá a ní yìí, mo fẹ́ kẹ́ ẹ fetí sílẹ̀ kẹ́ ẹ gbọ́ mi.
for this little time that we have, I want you to listen attentively.
Mi ò ní gbà wá lákòókò.
I will not take much of your time.
Ọ̀rọ̀ wa máa dàbí ìbéèrè.
Our talk will be like a question.
Á dàbí ìbéèrè.
It will be like question.
Nítorí wípé ní ìgbà méjì kan nínú ayé ènìyàn, bí ìwàásù bá jáde, kì í ṣe fún onítọ̀hún yẹn.
Because two times in the life of human, when preaching comes out, it's not for that person.
Ọjọ́ tá a bónítọ̀hún, àbí ọjọ́ tí ẹnìyẹn kú, táwa ń ṣorí tá à ń ṣe yìí.
For the day we give birth to that person, or the day the person is going to pass away, or you want to have this kind of service for the person.
Màmá ò gbọ́ wàásù mọ́.
Our mother is not listening to this preaching anymore.
Màmá ò lè wàásù mọ́.
She can't preach anymore.
Màmá ò lè ṣohunkóhun mọ́.
She cannot do anything again.
A ti pàwé màmá dé.
Her book has been closed.
Gbogbo ìwé tá à ń kọ nípa màmá, a ti pa dé.
All the things that have been written about her, we closed it.
Ó kù sí àwa ọmọ màmá lọ́wọ́.
It's now left for us, the children of the late.
Ó kù sáwa ìjọ lọ́wọ́.
It's left for us, the children of the church.
Tí ọlọ́jọ́ bá dé,
When the time comes, when death comes, when Christ comes now, will you dine with Christ?
tí ọlọ́jọ́ bá dé, tí Kristi bá dé, ṣó o lè bá Kristi jọba? Ọ̀rọ̀ kan la kọ bí orin nínú ìjọ mímọ́.
The song we write in the Bible, said all of us will stand in the presence of God.
Ó sọ pé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Ohun tó bà mí lẹ́rù bẹ̀ ni pé ó kọ́kọ́ fi èwe síwájú.
What frightens me there is, he said, he said the little one, he said the little and the old, we're going to give account.
Ó ní àti èwe àti àgbà la máa rojọ́ wa. Ìyẹn ni pé kò túmọ̀ sí nípa ọjọ́ orí rárá.
That means it's not about our age.
Ọmọdé lè kú, àgbà lè kú.
A child can die, an old man can die.
Ṣùgbọ́n nígbà tí ìpè bá dé, nígbà tí ìpè bá dún, ọmọ Ọlọ́run, ṣó lè pẹ̀lú?
But when that trumpet sounds, when that trumpet sounds, children of God, Will you be among?
Àgọ́ ara kan wà tí màmá ti bọ́ sílẹ̀ ń sìn yẹn.
There's a body that our mother has put down.
Ìyẹn là ń pè ní terrestrial body.
That one is called terrestrial body.
Èyí tí gbogbo agbéwọ̀ bá ṣe jókòó yìí.
That one, that's what we are wearing right now.
Màmá máa Gba àwọ̀ míì, àgọ́ ara míì lọ́la.
Our mother is going to take another body tomorrow, which is called celestial body.
Èyí tá à ń pè ní celestial body. Ìyẹn là ń pè ní celestial body.
Which is called celestial body.
Tí ìpè bá dún, ṣó máa pẹ̀lú ẹni tá a máa pè ní ọmọ celestial?
When that trumpet sounds, will you be among the people that will call celestial?
Nítorí kó sọ́nùwé First Corinthians 15 verse 40.
Because he said in the book of First Corinthians 15, verse 40.
Ta lórí kó bá wa kà á?
You see the
Ẹ bá mi ṣe kíákíá. First Corinthians chapter 15 verse 40.
First Corinthians 15, verse 40.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ ibi dáadáa. Ó ń ṣàlàyé nípa ara méjì.
He's talking about the two bodies.
Ó ní ara tí òkè ọ̀run ń bẹ.
He said there is a body in heaven
Ara tí ayé pẹ̀lú ó sì ń bẹ.
Ara tayé yìí náà ń bẹ.
and there is earthly body.
Ó bọ̀ mà. Ara tayé ni gbogbo àtàjókòó ìgbé wọ̀ yìí.
We are all wearing the earthly body now.
Ara tó ń lò láyé nìyí.
This is the body that we use on earth.
Ṣùgbọ́n ara tó máa lò nígbà tí Kristi bá dé, ìyẹn ni ara ti ọ̀run.
But the body you're going to use when Christ comes is the body of the heaven.
Ṣá máa gbé wọ̀ ẹ́ ṣá?
Are you going to be clothed with that?
Ọmọ Ọlọ́run, ṣá máa gbé wọ̀ ẹ́?
Are you going to be clothed with that?
Nígbà tí àkókò yẹn bá tó, ṣé Kristi ò ní ṣe làálàá lásán lórí ẹ?
When that time comes, with the struggling of Christ go in vain on you?
Ṣé kí n jẹ́ kó kàn máa jẹ́ Kìrìsìtẹ́nì àfẹnujẹ́?
Will you just be a Christian by mouth?
Ṣó o máa tún kú ikú ẹlẹ́ẹ̀kejì?
Are you going to die the second death?
Á dùn Jésù púpọ̀ púpọ̀.
It's going to be very painful to Jesus Christ when it comes.
Tó bá dé, lẹ́wà tó wá ti torí ẹ̀ wá kú, tí a bá lè bá Kristi jọba.
And we that it came to die for, and we are not part of those that are going to die with him on the Before the morning, and some people will die.
Ẹ jókòó mà. Ó mọ àwọn kan máa kú. Tí èmi àti yín bá wá tẹ́rí gbaṣọ,
If me and you will die, Are we ready?
ṣá ti ṣetán? Ṣá ti ṣetán?
Are we ready?
Kristi ò mọ̀ bóyá o ti ṣetán.
Christ doesn't know if you're ready because
Nítorí wípé ìwé Jóòbù sọ, Jóòbù sọ, Job 14 verse 5.
the book of Job said, Job 14:5,
Ǹjẹ́ wo ọmọ Ọlọ́run, ó mọ ẹjọ́ tó máa lò láyé.
children of God, you don't even know the number of days you're going to spend on earth.
Ẹ gbọ́ ibi dáadáa.
Listen to this place carefully.
Ó láti pinnu iye ọjọ́ rẹ.
Said you have determined the time you're going to spend on earth.
Oṣù tó máa lò láyé, ọdún tó máa lò láyé, ọjọ́ tó máa lò láyé, òun láti kọ sí àtẹ́lẹwọ́ wa yìí.
The number of months you're going to spend on earth, the years you're going to use on earth, the days you're going to spend on earth is written in your palms.
Ẹgbọ́n tó sọ ń bẹ̀ yẹn, kí ló sọ mà?
Listen to what he said there.
Ó lóun ti pàlẹ́, òun ti ṣe boundary fún yes.
He has made a boundary for that.
Ó lóun àlè ré kọjá ẹ̀.
You cannot pass the time.
Ibẹ̀ yẹn tó láti máa dẹ́rù bà wá.
That place is enough to frighten us.
Ó láàlè ré kọjá iye ọjọ́ wa, iye ọjọ́ tá a máa lò láyé.
You cannot pass the day and the time. The time we're going to spend on earth.
Bó jẹ́ lẹ́mìí kúkúrú, tọ́lọ́ bá ti project ẹ̀ bẹ́ẹ̀, ohun tó máa fèsì nìyẹn.
If you are short life, when God has projected that way, that is what you're going to face.
Ìbá dára nítorí pé wọ́n ló láǹfààní láti gbọ́rọ̀ lọ́jọ́ òní.
It's better because it's you that have the privilege to listen to the word today.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká yí padà.
Children of God, let's repent.
Ẹ jẹ́ ká ronú wa nítorí pé kò sí àkókò fún ọmọ Ọlọ́run.
Let's think deeply because there is no time for children of God.
Ìgbà kùn díẹ̀ fún wa ni o.
The time is just too short for us.
Kò sí àkókò rárá.
There is no time.
Ẹ jẹ́ ká ronú wa, ká pìwàdà.
Let's think deeply. Let's repent.
Màmá tá a ti torí ẹ̀ péjọ lẹ́nìí, àti pàwé wọn dé.
The mother that we gather here because of her, we have closed the book.
Ní ìṣẹ́jú kan, a tún máa pàwé àwọn ẹlòmíràn dé.
In a minute, we're going to close some people's book.
Ní tẹ̀lé tẹ̀lé, a máa pàwé àwọn ènìyàn mìíràn dé.
Step so many people's book are going to be closed.
Tó bá lọ kọ́gùn sọ́dọ̀ èmi àti wọ́n kọ́, ṣó lè dúró lọ́jọ́ ìdájọ́?
When it end up to you, can you stand on the day of judgment?
Mo gbà ládùúrà fún wa.
I pray that the heart, the ear to hear and heart to do, the Lord will give unto us.
Etí ìgbọ́ àtàyà àgbà ṣe, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wa. Ọ̀rọ̀ tá a gbọ́ lénìí á bọ́ sí ilẹ̀ rere lọ́kàn àyà wa.
The word that we will listen to today fall on the fertile ground in our hearts.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbogbo orúkọ Kristi lókè ọ̀run. Ọ̀rọ̀ ọba tí gbọ́ náà yóò ṣe èmi àti ẹ ní àǹfààní.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, a ti gbọ́rọ̀ rẹ, jẹ́ kó bọ́ sílẹ̀ lórúkọ wa, wọ́n bá sí ẹ̀bá ọ̀nà, tí ẹyẹ má bàa ṣe jẹ, wọ́n bọ́ sínú ẹ̀gún, tẹ́gbọ́n àdàgbà fúnpa, bá bọ́ sórí àpáta, nígbà tí ò sí ẹ̀pẹ̀ kúkú, wọ́n jẹ́ kó bọ́ sílẹ̀ rere, kó sọ gbọ́sọ gbọ́gbọ́, lópin àjọ láyé, láìpẹ́ sábà ọmọbìnrin, ó bọ̀ wọ́n bá ṣe fọ̀ sí wa, Jésù Olúwa wa.
Ìfẹ́ látẹnu Modern Celestial Ojúgbèsè. Modern Celestial Ojúgbèsè.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àtọlọ́run wa. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àtọlọ́run wa, olùjọba Ọlọ́run ọ̀ṣọ́fà, ọba tí ọpẹ́ tọ́ sí sí yín yẹ, àyín lógo, agbé yín ga, adúpẹ́, a sọ pé ẹ ṣeun, Olúwa ẹ mà ṣe o, nítorí pé tí adájọ́ ọjọ́ náà, Olúwa ẹ̀jẹ̀ ó yẹ̀, aburú ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀. Adúpẹ́ Ọlọ́run wa, nítorí pé ìpele òyìn tá a ṣe lónìí, ẹ bá wa dọ́gba, ẹ gbàkóso. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa, ohun bí ọpẹ́ bíi ìmájò wọn lẹ́nu wa. Jésù ọmọ Ọlọ́run, èdèkálukú wa ń tẹ̀síwájú, à ń lọ ilé wa. Olùjọba ọ̀ṣun, Olúwa máa bá wa lọ. Orúkọ májò ṣubú lẹ́nikẹ́ni, àrùnkárùn májò wọlé tọ̀ wá wá. Ọlọ́run wa májà délé kú o. Lórúkọ Jésù, àwọn táwọn fi sílẹ̀ ibi ìbí májò bá wọn. Lórúkọ Jésù, ìrìnàjò la fi lé yín lọ́wọ́. Olúwa wá gba àkóso. Olúwa bàbá jọ̀ọ́, gbogbo tí wọ́n ṣe lọ́la, Olúwa wá jẹ́rìí ara rẹ, dáàbò rẹ bà wọ́n ọmọ yìí Olúwa. Lórúkọ Jésù, níwájú tí ìyá wa kọjú sí, iwájú náà jẹ́ kó dára, èyí tí wọ́n fi sílẹ̀ má jò ó bàjẹ́. Lórúkọ Jésù, àbúrò jẹ́ kó dájú lórí àwọn ọmọ gbogbo. Lórúkọ Jésù, gbogbo àwọn tó wá nítòsí lọ́nà jíjìn, Olúwa ṣọ́ wa délé wa láyọ̀ àtàlàáfíà, káwa kó lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá. Ẹ ṣé Ọlọ́run wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Olúwa.
Gbogbo ẹbí Ọlápẹ́jú àti ẹbí Ìdòwú pátápátá. Ẹ kú àtẹ̀yìndé màmá onínúure tó lọ. Mother Celestial Princess Josephine Ọlápẹ́jú Ìdòwú JP. Bó bá dọ́run wọn gbọ́run sọ̀run rẹ̀. Màsán olùfẹ́ kó sinmi sí i. Ẹ̀mí oṣù tí burúkú ọmọ màmá. Sẹ̀mí láyà olùgbàlà rẹ̀. Mother Celestial Princess Josephine afẹ́ ọ̀ṣùgbọ́n.